Ọba alààyè, ọba tó pa wá mọ́ dàsìkò yìí. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò débẹ̀ o. A ń tún wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọdé àti ní Òjòdú Bágà àti ní Àdìyàn Ọlọ́mọ Wẹ́wẹ́. Lágbára Ọlọ́run, ìta àgbéyẹ̀wò lásìkò náà ni ọ̀nà báwo ni Ọlọ́run ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ọ̀nà Ọlọ́run gbà tó fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn wo ni Ọlọ́run bá sọ̀rọ̀, ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ pé Ọlọ́run bò ń sọ̀rọ̀. Gbogbo ẹni wòlíì àbá wa tan ìmọ́lẹ̀ sí. Ṣùgbọ́n ká tó wọnú ètò, ẹ bá kí àwọn èèyàn.
Lórúkọ ti Jésù Kristi ni mo nawọ́ Ọlọ́run jáde. Ọwọ́ yìí kò kàn yín lára níbikíbi. Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ sí wa. Ìwé Daniel orí 10 ẹsẹ̀ 10 sọ pé ọwọ́ Ọlọ́run ó kàn mí, ó gbé mi kúrò lórí eékún. Gbogbo ẹnikẹ́ni tó ń dá lẹ́bi láti sìn ín lọ, ọwọ́ ìkọ̀kan yìí nínú lékílé kẹ kúrò nínú ìbànújẹ́. Kó rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Lórí ọ̀rọ̀ tẹ́ bèrè yẹn sà, bí Ọlọ́run ṣe ń bá ènìyàn sọ̀rọ̀, ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Àwọn aláìgbàgbọ́ nìkan òun náà sọ pé agbọ́ eléyìí ò ṣe ohun Ọlọ́run, eléyìí ohun Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀rí bí mo ṣe wà yìí, mo sọ̀rọ̀ ńjọ́ kan, wèrè jíṣẹ́ fún mi rí. Ó dẹ̀ pé A1, ó dẹ̀ mú káàdì fún mi, mo wà ní mọ́tò, A1 ni. Mo dẹ̀ pé, "Ah, ṣé wèrè yìí ṣó mọ̀ pé A1 ni kíní?" Ó níbi tó ń lọ yẹn A1 ni, ibi tí mo lọ yẹn lọ́jọ́ yẹn A1 ni. Ìyẹn wà bẹ́ẹ̀. Now Ọlọ́run ló ní gbogbo nǹkan. Jésù sọ̀rọ̀ kan nígbà tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ tó fẹ́ gun Jerusalem. Ẹ̀rí, ó ní tí ẹ̀yin bá sọ pé ẹ dákẹ́, àwọn wọ̀nyí dákẹ́ tí wọn kì í òsánà mọ́, ó ní àwọn òkúta ìyá bẹ̀rẹ̀ sí fọhùn, ó wá ku ìpọ̀nrí ẹni tó lè dá òkúta lẹ́nu mọ́. Nítorí àwọn yàrá fi wọ́n lẹ̀ tọ́lọ́ mọ̀ pé tọ́kúta bá lè ti bẹ̀rẹ̀ sí fọhùn, òkúta ò ní panu mọ́ mọ́ o. Kò lè sẹ́ni tó máa lè dá òkúta lẹ́nu bọ́ bá ṣe ń fọ́ wọn lá máa pọ̀ sí. Náà yà fílẹ̀ kọ́ àwọn èèyàn máa ké òsánà fún ọmọ Ọlọ́run. Fún ìdí èyí ni pé kò sí ẹnìkan tó lè sọ pé ọ̀nà kan ṣo tọ́lọ́run sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ènìyàn tọ́lọ̀ máa ń bá wa sọ̀rọ̀, bóyá nínú ìjọ, bóyá nínú àlá, ẹ̀rí Ọlọ́run lè gbé alóore kan dìde sí kó sọ pé àbá ìlú Olúwa wí ìránṣẹ́ mi. Ọdún àwọn ọ̀pọ̀lọpọ̀ ń purọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló wà. Mo ti sọ yẹn rí, ẹ̀mí ṣẹ̀ṣẹ̀mà, ẹ̀mí èké, ẹ̀mí irọ́, ẹ̀mí ẹ̀tànjẹ, ẹ̀mí olè, ẹ̀mí àrékérekè, ẹ̀mí tejò, ẹ̀rí ẹ̀mí tó máa ń convince yàn kúrò nínú ìlànà Ọlọ́run lọ sí ibi ìparun. Ẹ̀mí pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run sì ń bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ọlọ́run ló ní gbogbo nǹkan tó wà ní ilé ayé yìí. Ẹ̀rí tí Ọlọ́run bá wùn, bó jẹ́ mi tí mò ń sọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí létí àwọn kan, àwọn ni n tó máa jẹ ló ń wá, àwọn kan nìyẹn níbi tó lajú sí. Àti ẹ̀ bá rẹ̀ sọ wọn, alágàbàgebè ènìyàn ni wọ́n. Lójú àwọn kan, ọmọ Ọlọ́run ni náà ń pè mí. N tó ń jáde yẹn, òun náà máa fi òye gbé. Wọ́n á ṣí ọpọlọ tiwọn náà sílẹ̀, wọ́n á fi òye gbé. Ìyí tó bá tabà wọ́n, wọ́n á mú. Ìyí táwọn náà lè fi ṣe ẹ̀kọ́ fún ẹlòmíì, wọ́n á mú. Wọ́n á dẹ̀ rí pé tí wọn ò bá test nǹkan, báwo ló ṣe fẹ́ mọ nǹkan yẹn bóyá ó rí? Bẹ́ẹ̀ tí nǹkan tó bá test, wàá mọ̀ pé ó rí. Wọ́n sọ̀rọ̀, ó kàn mú, ó kàn bẹ̀rẹ̀ sí ṣe yẹ̀yẹ́ lórí ẹ̀. O mọ̀rọ̀ ẹ kó dán wò, kó o rí pé rere ni. Fún ìdí èyí, ọ̀nà tọ́lọ́run gbà sọ̀rọ̀ pọ̀. Ọlọ́run sọ̀rọ̀ nú àlá, Ọlọ́run sọ̀rọ̀ nípa ìran, Ọlọ́run ní àsọtẹ́lẹ̀ tó máa ń sọ àsọtẹ́lẹ̀. Ẹ̀rí, Ọlọ́run sọ oríṣi, kò sí. Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nu wòlíì, Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nu àfà, Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nu ìṣẹ̀bálẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní gbogbo nǹkan, gbogbo agbára belong to Jesus. Mo fi sọ fáwọn èèyàn pé má máa purọ́ tán rẹ̀ jẹ, all power belong to Jesus. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ́nikẹ́ni bá believe pé bóyá òun lòun special, àbọ̀nà kan lòun gbà, àbí agbára kan ń ṣe ti Kristi, agbára kan ní ti Kristi. Èṣù gan tẹríba fún Kristi kí Jésù tó wáyé. Ikú náà máa ń gbéga, ìsà òkú náà máa ń pọ́nlé. Lẹ́yìn ìsà òkú, Ọlọ́run náà tún máa ń gbéga. Kò sẹ́nikẹ́ni tó máa tún gbé orúkọ kan ga ju òkú lọ.
Ọmọ Ọlọ́run tó ti wà kíkú tó wà, kíkú tó pa Ádámù, ẹni tí kíkú kọ́kọ́ pa nìyẹn. Ẹni àti Éfà, àwọn tọ́lọ́run gégùn ikú fún yẹn, ipe ikú wọn yóò kú. Ikú ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò dẹ̀ pa ẹnìkan rí, ṣùgbọ́n nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run òun ni ikú wà. Ikú dẹ̀ ti wà nìyẹn. Jésù dẹ̀ ti wà kíkú tó wà. Now, nígbà tí Jésù wáyé, ó pàṣẹ èṣù run one. Èṣù ọ̀tọ̀, ikú ọ̀tọ̀, oríkálùkù ní orúkọ tiẹ̀. Ká lè dá èèyàn mọ̀ la fi ń sọ orúkọ. Kò ń ṣe èṣù níkú, irọ́. Wòlíì kan àtijọ́ jiyàn sí èṣù ọ̀tọ̀. Tí nǹkan bá ṣe èèyàn tó bá ṣiṣẹ́, á ní èṣù ló ṣe, èṣù ló ṣe, tí ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run mọ̀ sí nǹkan míì, á ní èṣù ló ṣe, tó pé kíní ẹ ti tóbi, ó ti nágbára. Ìyẹn nìyẹn. Ṣùgbọ́n ikú, Jésù lọ sísà òkú, ó lọ, kò ń ṣe pé èèyàn kan pa Jésù. Ó ní wọn ò lè pa mí, ṣùgbọ́n torí àwọn àyànfẹ́, mo fira mi sílẹ̀ fún àwọn ènìyàn ẹbí kí wọ́n má lè ṣebi sí àwọn àyànfẹ́ mi. Now, ó kú, ó wá lọ sí ipò òkú. Bó ṣe lè ṣe lọ gba àwọn tó wà níbẹ̀ nìyẹn, àwọn tó wà tí kú ti dè, tí kú ti ń ṣọba lórí wọn. Ó lọ síbẹ̀, ó gbàgbára lọ́wọ́ ikú. Bíbélì sọ pé Jésù wípé tí ẹ bá rí alágbára kan tó fẹ́ ju alágbára kan lọ, á kọ́kọ́ di alágbára kejì yẹn, á dè nígbèkùn kó tó gbèjù sínú náà àbí kíbikí tó bá fẹ́ gbé sí, kó tó ṣọba lórí rẹ̀. Jésù ó rẹ̀ rẹ̀ sílẹ̀, ó lọ sínú ikú, ó gbàgbára lọ́wọ́ ikú, ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Ikú rò pé òun pa Jésù, ṣùgbọ́n Jésù lọ bá ikú náà, ó dẹ̀ gba ikú. Òun ò pa ikú o, ó kàn pa iṣẹ́ èṣù run ni, kò dẹ̀ pa èṣù gangan. Kó o máa tẹ́tí, èṣù sì ń live, ṣùgbọ́n ṣé èṣù pa iṣẹ́ èṣù run? Orúkọ Jésù la lè fi pa iṣẹ́ èṣù run. Now, ikú yẹn, ó wá gba agbára lọ́wọ́ rẹ̀. Nígbà tó gba agbára lọ́wọ́ ikú, ó ní, "Ikú, agbára rẹ̀ dà?" Ikú submit agbára rẹ̀, ṣùgbọ́n òun náà kọ́kọ́ kú kó lọ tó bá ikú, torí ikú ikú kú la pè é. Ó gba agbára lọ́wọ́ ikú. Ìsà òkú, agbára rẹ̀ dà? Gbogbo àwọn tó ti dè sínú ìsà òkú, ó gbàgbára lọ́wọ́ wọn, kó tó di pé ọmọ Ọlọ́run jí gbogbo wọn dìde nígbà tó ń jí dìde. Ìyẹn ló jẹ́ pé àkọ́bí nínú òkú òun ni tó kọ́kọ́ jíǹde. Ẹ̀rí, àkọ́bí nínú òkú tó kọ́kọ́ jíǹde. Nítorí náà, ó tọ́ sí ènìyàn kó mọ̀ pé Ọlọ́run lè sọ̀rọ̀ níbikíbi, ibikíbi lọ́lọ́run lè ti sọ̀rọ̀, kọ́lọ́run tó lè mú orí ọ̀fẹ́ Ọlọ́run tó lè mú jáde. Ẹ̀rí, so nǹkan tó máa ṣe ni pé ọ̀rọ̀ tó gbọ́ yìí, Bíbélì ní ẹ fi ẹ̀mí dán ẹ̀mí wò fún àwọn oníyèméjì. Ó sọ̀rọ̀ kan fún ìkànnà ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní, "Ìwọ Thomas," ó ní Thomas ní tóun ò bá rí ìṣó ọwọ́ ẹ̀, tóun ò bá rí ibi tán ti dá lu, bìkan tán bá dáyàn lọ́wọ́ lu, ó jẹ́ kí ìṣó wà ńbẹ̀. Ọwọ́ ẹ̀ kan ló dàbí ọwọ́ tiwa yìí. Ṣé Jésù lélẹ̀ àbẹ́ lómi àbá àròdà àròdà? Jésù sọ pé so òye tó sì kú fún ẹ bó ṣe jọ́ ọmọ ẹ̀yìn mi tó nípa tẹ̀mí mímọ́. Tó bá rí bẹ́ẹ̀, Jésù bá yọwọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ rí i pé ìṣó yẹn dẹ̀ farahàn, ó tún da ẹ̀jẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, ló wà òpin ẹ̀. So Jésù nágbára láti díbi ìṣó, láti lè jẹ́ kẹ́jẹ̀ má dà sílẹ̀. Jésù la pé, kò ń ṣe ara tá à ń sọ ìrọ̀ yìí. Ẹ̀rí, Jésù wá sọ fún mi pé ẹni tí ò rí mi ṣùgbọ́n tó gbà mí gbọ́, bí irú èmi, bí irú wọn tó ń gbọ́ tèmi yìí, ẹni tí ò rí mi tó gbà mí gbọ́ á ní jẹ èrè àti àǹfààní jùwọ́ Thomas lọ. Ìwọ tó rí mi, tó mọ̀ mí, tó mẹni tí mò ń ṣe, wípé Olúwa, ohun gbogbo ni mò ń ṣe. Nígbà tí Ọlọ́run fẹ́ dá ayé, èmi ni mo ní kó dá. Nígbà tó dá gbogbo nǹkan, èmi ni mo ní kó dá. Kó tó dá àwọn ènìyàn, kó tó dá èṣù, kó tó dá ikú, kọ́lọ́run tó dá ikú, ó kọ́kọ́ dá ènìyàn. Lẹ́yìn tó dá ènìyàn ló fi ọ̀rọ̀ dá ikú, nítorí nǹkan tí ènìyàn ṣe. So àwọn èèyàn máa ń gbàgbé wípé orí ọ̀fẹ́ yìí, Kristi ni. Ibi tí mo ń lọ lórí pé kéèyàn gbọ́ràn àti pé náà pé ohunkóhun lọ́lọ́run lè fi sọ̀rọ̀ fún ènìyàn. Jẹ́ pé tí wọ́n bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó mọ̀ pé ọ̀rọ̀ yìí tọlọ́run ni, Ọlọ́run wá fún grace pé ẹ fẹ̀mí dán ẹ̀mí wò. Mo lè ní, "Ah, Ọlọ́run, mo fẹ́ mọ̀ bóyá arákùnrin yẹn ń purọ́." Tó bá parangida, lọ ka Revelation 4, kó ka látàárọ̀, ka láti Lọ́nà méje, kó kà fúnjọ́ 3 pẹ̀láwẹ̀, kó béèrè ohun tó fẹ́ béèrè. Ó lè kà sínú omi, ó lè kà sínú omi tó máa mú, ó lè kà sínú omi tó máa fi wẹ̀, kó lè súnmọ́ ẹ̀ṣẹ̀ lásìkò gbà yẹn, béèrè bóyá nǹkan tó gbọ́ yẹn, bóyá nǹkan rẹ ni, bóyá kò ní farahàn. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ̀mí mímọ́ máa tọ̀ ẹ́ wá. Revelation chapter 4, ẹ̀mí máa tọ̀ ẹ́ wá, á lè tú àṣírí gbogbo nǹkan yẹn fún ẹ pé mo rán ẹ sí ẹ o. Mo sọ ìran fún ènìyàn kan, ó lọ, ó wá lọ sọ́dọ̀ wòlíì, ó ti ń lọ, ó ti ń lọ, ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ wòlíì míì, wòlíì yẹn wá jẹ́ olóòótọ́ nílùú Canada. Wòlíì yẹn wá sọ fún pé wòlíì kan ó ti sọ ọ̀rọ̀ fún yín, nǹkan tẹ́ ẹ ó ṣe, ṣùgbọ́n nítorí pé ẹ jẹ́ abáramóore jẹ, tẹ́ ẹ fẹ́ dúpẹ́, kò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Wọ́n ní ẹ dárúkọ wòlíì kan tẹ́ ẹ ti pàdé tó mú yín lọ́kàn gidi. Ó ní Prophet Michael Ọlọ́runbẹ. Wòlíì yẹn ní ẹni yẹn ni ẹ pé ẹ wá ẹni yẹn rí kẹ́ ẹ pé ó ti sọ nọ́mbà mi nù. Ó wá ṣe wá nọ́mbà káàkiri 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 because kò gbàgbọ́, kò gbàgbọ́ Ọlọ́run rán mi. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tó wà níbi tó wà, àwọn ọmọ Ọlọ́run sọ fún pé ẹnìkan ti wà tọ́lọ́run ti rán sí ẹ, lọ bá. So mo fàsìkò yìí sọ fún ẹ, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bóyá àlá ẹ ló lá, tó o bá yí ẹ pé wòlíì, ó lè má yí ọba ń gbà mí, kò yí ọba Fáráò. Ó ń gbọ́ àwọn tó lè tọ́ sọ́nà káàkiri títí tó fi kan Joseph, tí Joseph ti tú sọ́nà. Bẹ́ẹ̀ náà nígbà tí Dáníẹ́lì. So jẹ́ kí àwọn atọ́ni, àwọn tí ẹ̀mí Ọlọ́run bá gbé, bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa kò sẹ́ni tó mú àfọlọ́run, ṣùgbọ́n àwọn tí ẹ̀mí Ọlọ́run bá gbé, Ọlọ́run èèyàn ò bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tọ́lọ́run bá máa lò á lò á dẹ̀ fi wọ́n tó wà láàfin tó believe pò mọ́ á fi ẹ́ sílẹ̀. Ọlọ́run ti record kan sínú oníkálukú, ẹni ìlú ẹ̀ ó ti mọ̀ ọ́, ẹni tó dẹ̀ jẹ́ pé kàn máa wà lásán ó ti mọ̀ ọ́. Ẹni ìlú Ọlọ́run lọ bá a jẹ́ kó tó ẹ sọ́nà lórúkọ Jésù tí a ṣe ṣe. Pé nọ́mbà yìí, kò sásìkò púpọ̀, ó ní nǹkan tí ọ̀rọ̀ ń gbénú mi bẹ̀, kò sásìkò, kò yé ẹ. Tó bá pe nọ́mbà yìí, a ó tún jọ sọ̀rọ̀: 07036038757 tàbí 09135642057. Àwọn nọ́mbà yẹn, tó bá pè é, màá gbàdúrà fún ẹ. Tó bá ní nǹkan tí o fẹ́ kọ́lọ́run tó ẹ sọ́nà náà, ṣe tán láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò dẹ̀ fẹ́ bí dọ̀hún wò kó tó gbé gbèsè, yóò dára fún ẹ. And then mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí lọ́tún lósì lórí ìsọjí wa tó ń bọ̀. Ẹ rí, àá náà ti múra ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀, ṣùgbọ́n Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n ó sokọ́ ká bá sọ pé àwa ò pè báyìí. Orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan la rí jẹ, la rí gbà. So fún ìdí èyí, ẹ jọ̀ọ́, a fẹ́ sún síwájú kán ṣe ìbò tán. A fẹ́ kẹ́nikẹ́ni ó dààmú, kẹ́ ẹ máa dààmú lẹ fẹ́ fi wá. A dẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni ó farapa, a fẹ́ kẹ́ ẹ ṣe làálàá. Olúwa ló ń lani láìsí làálàá. Ẹ jọ̀ọ́, lórúkọ Jésù, á dára fún wa o. Tó bá di March, a máa sọ ìgbà lẹ́yìn ìgbà tí bóyì bá lọ. Lórúkọ Jésù, yóò dára fún wa. Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́ gbọ́dọ̀ tí wọ́n bá wa Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akínyọ̀dé àti ní Àdìyàn ọmọ wẹ́wẹ́. Lágbára Ọlọ́run, àtúmọ̀ bàbá wa máa bá wa sọ̀rọ̀ tó máa ṣe wa tèmi láǹfààní, nítorí pé máa ń sọ pé nítorí àwọn èèyàn náà ṣe dá wòlíì. Tí wọ́n náà bá rí wòlíì tó ń gẹ́gẹ́ bí wòlíì rẹ̀, tètè pé àwọn nọ́mbà tó ń wọ̀ lórí móhùnmáwòrán ẹ̀, kó má fi ìgbàlà, kó má fi dọ́là. A dúpẹ́ lọ́wọ́ òun pé ó sọ wá di àsìkò yìí. Ẹ̀ à ń lọ àtúnpadà lọ́jọ́ mi. Gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ wa o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.